Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Yá, ọ̀rọ̀ lórí justice for Mohbad, òun náà ni àtúnṣe wà, òun náà látúnṣe wà. Ẹ̀yin àgbà náà lẹ pa lówe, ẹni tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kánná. Ẹ̀ẹ́n tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà o, ẹ má ní mo yájú sí yín o. Yá, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Arábìnrin kan ló jáde. Ẹ ṣé ká ní ó fi èrònú ẹ̀ hàn ni, àbí ká sọ wípé ó fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Òun náà ni arábìnrin yìí sọ̀rọ̀ lé lórí. Mo wá wò pé kò ní dáa kí n má fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí, kájọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní orí ẹ̀, kó ní kálukú fi èrò ọkàn ẹ̀ hàn lórí ẹ̀dùn ọkàn woman yìí, pé ṣé bí woman yìí ṣe sọ, ṣé bó ṣe yẹ kó rí náà nìyẹn, àbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Arábìnrin yìí tẹ̀síwájú, ó ní gbogbo àwa tí à ń pera wa ní blogger, gbogbo àwa tí a sọ pé à ń jà fún bàbá Mohbad, ó ní à bá bàbá Mohbad sọ̀rọ̀. Ó ní ó yẹ ká bá bàbá Mohbad sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ó ní à kí ń bá bàbá Mohbad sọ̀rọ̀. Ǹjẹ́ kí ló dé tà kí ń bá bàbá Mohbad sọ̀rọ̀? Ó ní ó yẹ kí bàbá Mohbad kó ti gbé ọ̀rọ̀ case Mohbad yẹn kó ní coroner inquest, kó ti gbé lọ sí high court or normal court. Àwa wò pé ọ̀rọ̀ tí woman yìí sọ yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ ò dẹ̀ tún sí ń bẹ̀. But ṣé ẹ mọ̀ wípé ẹ tí ọ̀rọ̀ bá ti rí báyìí, ẹnìkan ṣo kò lè dá, ẹnìkan ṣo lè dá give judgement yẹn. Ṣé bí woman yìí ṣe sọ, ṣé bẹ́ẹ̀ náà ni ó ṣe rí àbí? Ẹ lólùfẹ́ mi, ẹ má jẹ́ kí n dènà pẹnu. Ẹ mo fẹ́ kí ẹ̀yin náà kí ẹ fetí gbọ́ fọ́nrán tí woman yìí jù síta. Ẹ kó má dàbẹ̀ ní kí bóyá èmi ni mo kàn ń fi ẹnu sọ. Kí n tó tẹ̀síwájú, ẹ gbọ́.
Sọ̀rọ̀ ẹlẹ́nu ló lẹ́nu tó lè fi sọ, ẹ má wo tiwọn. Bàbá Mohbad ti ní agídí jù. Ẹ kí bá a sọ púpọ̀. Ẹ tẹ́wà l'abroad, tẹ́wà ní Amẹ́ríkà, tẹ́wà l'abroad generally, ẹ kí bá bàbá Mohbad sọ̀rọ̀. Torí tí máa lọ sí coroner inquest, máa rí bàbá Mohbad, máa bá sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n mi ìfẹ́ lọ síbẹ̀ rárá. Wọ́n bá lòún gbọ́rọ̀, wọ́n ti ní kó gbé case kúrò ní coroner inquest, kò sí kankan tó fẹ́ mú jáde ń bẹ̀. Wọ́n ti sọ bàbá Mohbad kó gbé case kúrò ní coroner inquest, kó gbé lọ sí normal court, kó gbé lọ sí court, kó ṣiṣẹ́, kó dájọ́ Mohbad, kó ṣe case normal bó ṣe kó ṣe. Ó ṣàròjúmọ́ coroner inquest, ó rojúmọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé kó jẹ́ kó gbé ọ̀rọ̀ yẹn lọ sí federal. Bàbá Mohbad nínú òun gbé bọ̀ ní Lagos State sẹ́. Ó ní kó jẹ́ kó ṣe case l'Àbújá. Bàbá Mohbad fúnra ló sọ pé ẹni kó gbé lọ sí coroner inquest. Ẹ jọ, kí ló mú bọ̀ ní coroner inquest tó àti further notice, àbí?
Ẹ lólùfẹ́ mi, ṣé ti gbọ́ ohun arábìnrin yẹn? Ẹ ti gbọ́ bó ṣe sọ̀rọ̀ tó fi allegation kan bàbá Mohbad pé bàbá Mohbad ní agídí, bàbá Mohbad ò kí ń gbọ́ràn. Ó ti yẹ kí bàbá Mohbad kó gbé case yẹn kúrò ní coroner inquest, kó gbé lọ sí high court or normal court. Ó ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún gba bàbá Mohbad ní ìmọ̀ràn pé kó jẹ́ kí àwọn gbé case yẹn wá sí Àbújá. Ó ní bàbá Mohbad sọ pé no, Èkó lòun ti fẹ́ ṣe case tòun. Ó wá ń sọ fún bàbá Mohbad sí pé kí ló mú bọ̀ nbẹ̀? Coroner inquest suspend, coroner inquest till further notice. Ó ní ṣe bí nǹkan tí bàbá Mohbad mú bọ̀ nbẹ̀ náà nìyẹn. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ? Ṣé lótìtọ́ ni arábìnrin yìí sọ, àbí bó kàn ṣe rí lọ́kàn tiẹ̀ òun ló kàn ṣe ń sọ? Àbí lọ́kàn yìí, olólùfẹ́ mi náà, ṣé bí ó ṣe yẹ kó rí náà nìyẹn? Ṣé ó yẹ kí bàbá Mohbad ti gbé case kúrò ní coroner inquest? Ẹ má wàá gbàgbé o, ọ̀rọ̀ justice for Mohbad, ó ti kúrò ní ọ̀rọ̀ bàbá Mohbad nìkan o, ó ti di ọ̀rọ̀ ìjọba. Òkú Mohbad, ó ti di òkú ìjọba o. Ó ti kúrò ní òkú bàbá Mohbad nìkan, ó ti di òkú gbogbo Nàìjíríà. Ẹ bẹ́ẹ̀ mi ṣe wo ọ̀rọ̀ yẹn, ìwọ̀nba ní bàbá Mohbad ní agbára mọ́ ní orí ọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ yìí, tó bá jẹ́ wípé ó mọ ìgbésẹ̀ tí Bukky Jesse, gbogbo àná la mọ Bukky Jesse, gbogbo àná la mọ̀ dáadáa pé ìgbésẹ̀ tí Bukky Jesse tó ti gbé lórí issue yìí pé kí wọ́n lè gbé case yẹn kò ní coroner inquest, kò ń ṣe ẹ̀ẹ̀mẹ́ta mọ́ ló ti gbé ìgbésẹ̀ yẹn. Ó possible pé arábìnrin tó ń sọ̀rọ̀ yìí gan ò mọ̀. Bóyá tó bá yẹ kó bá mọ̀ ni, bóyá kò ní mú ẹnu bà ibẹ̀. Gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀, tí èmi ṣe rò. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ̀yin náà ní èrò ọkàn ti yín o. Ẹni gbogbo ẹ̀yin tẹ́ ń fi comment ránṣẹ́, gbogbo yín ni mò ń ka comment yín o.
Ẹ má bínú pé mi ò lè reply yín padà, because ẹni mélòó ni mo fẹ́ reply? Èrò pọ̀. So ẹ fi comment yín ránṣẹ́. Nínú comment yín yẹn, òun la máa ti ń rí solution gbà mí. Nínú comment yín yẹn, òun la ti máa ń give judgement gbà mí pé, ah, àwọn olólùfẹ́ wa sọ wípé bó ṣe yẹ kó rí leléyìí, bó ṣe yẹ kó rí leléyìí. Wọ́n dẹ̀ ní àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kò ń jẹ́ ká pe àgbà ní wèrè. Yá, ẹni olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn, jọ̀ọ́. Ó wà most important kí gbogbo wa lè kọ́gbọ́n lórí ẹ̀, ọ̀ kí gbogbo wa dẹ̀ lè fi èrò ọkàn wa hàn ní orí ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kẹ́yìn náà ti káwọn kan ti gbọ́ ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe, but fún àǹfààní àwọn tí wọ́n ti gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe lẹ́lẹ́yẹlé Global TV. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ subscribe, gbogbo yín ni mo rí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo tún dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ tún ṣe máa subscribe náà, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ ti ẹ̀ tẹ́ subscribe, kò já yín lówó, kò jẹ́wọ́ yín, ẹ kò jáwó yín. Wọn kì í jáwó lórí subscribe, wọn kì í jáwó lórí follow, wọn kì í jáwó. Ẹ tẹ̀ yá. So tẹ́ bá ti tẹ̀ bẹ́ẹ̀ yẹn, aago pélébé kan tó wà ń bẹ̀, ẹ tún tẹ̀ yẹn náà, òun ló máa fún yín ní alarm pé Ẹlẹ́yẹlé ti drop another video, Ẹlẹ́yẹlé ti drop another information. Yá, ẹ bá mi subscribe, yá, kẹ́ ẹ dẹ̀ follow mi lórí Ẹlẹ́yẹlé Global TV náà lórí Facebook bákan náà. Yá, fún àǹfààní ẹ̀yin tí ẹ tí gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, yá, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, yá, bí ẹ̀mẹ́ta ni Bukky Jesse ti gbé ìgbésẹ̀ pé kán lè gbé ẹjọ́ yẹn kúrò níbẹ̀, pàbó náà ló já sí. Ẹ má wàá gbàgbé pé ọ̀rọ̀ tó bá ti di ọ̀rọ̀ ìjọba, kò ń ṣe nǹkan tí èèyàn kọ́kọ́ lè pàṣẹ. Ẹ má tún wá gbàgbé o, this same Bukky Jesse yìí náà, ó gbé àwọn ìgbésẹ̀ ibi tí a ti máa mọ̀ pé ìjọba wọn ní agbára, agbára yẹn náà ni wọ́n ń lò lé wa lórí. Bukky Jesse tún gbé àwọn ìgbésẹ̀ kan lórí toxicology and lysicology and gologocology. Ẹ̀yin olóyìnbó, àwọn òkàwé, ẹ̀yin náà lè mọ gbogbo àwọn nǹkan yẹn. Bíi dókítà mẹ́ta ni Bukky Jesse gbé dìde pé kán ṣe iṣẹ́ yìí, tó wọ́n mọ̀ wípé wọn ò trust àwọn ìjọba. Ẹni kí ni àwọn dókítà yìí sọ? Wọ́n ní, ah, wo, àwọn ò lè ṣe wàhálà ìjọba, àwọn ò lè ṣe wàhálà àwọn ìjọba yín yẹn. Kí ni nǹkan tí yẹn túmọ̀ sí? Nǹkan yẹn túmọ̀ sí wípé tán bá ṣe é, ìjọba ò ní jẹ́ kán gbé jáde. Tán bá dẹ̀ fagídí sọ wípé àwọn fẹ́ gbé jáde, ìjọba lè gba ìwé license wọn tí wọ́n fi ń operate ní ilé ìwòsàn. Ìjọba lè gbà, torí nǹkan tí ìjọba náà máa fi ń dá, tó máa fi ń dún màhúrú màhúrú mọ́ wọn nìyẹn, pé ìwọ tó gbéṣẹ́ yẹn wá bá, tó bá fi lè release iṣẹ́ yẹn, a máa gba license ẹ o. Ta ló fẹ́ kán gba license òun? Ẹ̀gbọ́n, kí dókítà mẹ́ta kó dẹ̀ reject iṣẹ́, torí wípé kí ni? Wọ́n ti mọ̀ pé àwọn ìjọba wọn ò ní sòótọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣe mọ́ padà parọ́ lórí kìíní yẹn náà ni wọ́n náà gbé lọ sí òkè òkun. Nígbà tó náà dá padà dé, ààrẹ nìkan, ààrẹ sign òkè òkun, ààrẹ stamp òkè òkun. Bukky Jesse pé ilé ìwòsàn tí wọ́n ti ṣe yẹn, àwọn yẹn ní wọn gbé iṣẹ́ kankan wá sí ọ̀dọ̀ àwọn. Ṣe eré wọn ìjọba wa, ṣe eré àwọn ìjọba wa? Ó ti fi hàn wípé àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn náà ni wọn ò fẹ́ kọ́rọ̀ yìí kó níyanjú. Àwọn bọ́dẹ̀ wá fẹ́, bọ́dẹ̀ wá kọ̀, justice for Mohbad ó máa wáyé, ó máa wáyé. Ó yẹ ká ti ní sitting court kan ní inú ọ̀sẹ̀ yìí, inú ọ̀sẹ̀ tá a wà yìí sìn. Ó yẹ ká ti ní sitting court kan gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín jọ yẹn. Wọ́n tún ti pend ẹ̀, wọ́n tún ti ṣe màdàrú. Ó yẹ ká ní kan láàrin ọ̀sẹ̀ yìí, ó yẹ ká ní kan ní ìparí oṣù. Wọ́n ti dàrú. Kò dẹ̀ lè ṣe lórí ọ̀rọ̀ Wùnmí náà pé wọn ò sáfẹ́ kí Wùnmí wá sí kóòtù ṣá. Ẹ lọ́lùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Yá, ọ̀rọ̀ màmá tó jáde lórí ọ̀rọ̀ bàbá Mohbad, tó ń fi allegation kan bàbá Mohbad, òun mo ní kí sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Ǹjẹ́ tí ẹ bá ní èrò ọkàn tẹ́ lè fi hàn lábẹ́ comment section, ẹ jọ̀ọ́, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ó lè help wa, because àwọn oògùn tán tí ó bá ti sẹ́yìn kò sá wa. Òun náà la ṣe ń tú ẹ̀ sí yín pé kẹ́yìn náà kẹ́ ẹ bá wa gbé yẹ̀wò sọ̀rọ̀ tí woman yẹn sọ wípé ó yẹ kí bàbá Mohbad ti gbé case yẹn kò ní coroner court. Ṣó ó rí sọ? Ṣé bàbá Mohbad ní agbára láti gbé case yẹn kò ní coroner court? Ẹ fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ẹ ṣé gan ire o.